Ń darapọ̀ mọ́ mi, iṣẹ́ yín ò ní dìṣẹ́, ọ̀nà yín ò ní dojúrú. Ó ṣe mí lè mọ̀ lónìí, òtítọ́ ní ìtura ga, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá àfẹnusọ. Ó ṣe mí lè mọ̀ lónìí, òtítọ́ ní ìtura ga, ó kọjá bẹ́ẹ̀. Látijọ́ ta ti ń ṣètò irú program, irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. Ìyá wa Tóyìn, ṣé ẹ rí mi wò dáadáa? Wọ́n ń jù mí síta ní òkè ṣẹjọ́ mi. Mo ṣe ń bá program lọ, bẹ́ẹ̀ ni wọ́n ń cut ẹ̀ off. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ rí bí inú ni bí ni òjé wọn ó dàgbà. Àní mú àti dọjà fún gbogbo ọmọ Yorùbá, mú àti dọjà fún ṣóyẹ kó rí bẹ́ẹ̀ àti àwọn wèrè media home base ni o, àti àwọn tó ń bẹ ní tó ń pera wọn ní worldwide. Torí tí wọn bá tí mú ọba dọjà fún wọn, wọn ò ní sọ mú àdẹ tí wọn máa bú gbogbo ìgbà. Wọ́n ti rí pé mua nìkan làwọn lè fi pawó. Ẹ má bínú pé mò ń tún gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mo tún tún repeat. Látara yìí pé wọ́n ń kọ́ ti program mi, tí wọ́n flag mi, òun ló fà á. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run bá bá wọn wí. Ọwọ́ tán fi ń flag yẹn, Ọlọ́run bá bá wí. Àwọn ò ní ṣépè fún wọn. Àwa náà ti dọjà lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Kán mọ̀ ṣe bẹ́ẹ̀ káàkiri, wọn ò ní bọ́ ńbẹ̀. Gbogbo lé àkọlé tí tòní ní pé mú àdọjà. Gbogbo ọmọ aráyé, ẹ wá nájà mua. Kìí ṣe sọ ẹ kó rí bẹ́ẹ̀ nìkan náà ní ọ̀nà. Àwọn olódodo wọn ò ná. Àwọn tọ́lá láàfin àwọn máa ná. Àwọn ọlọ́pọlọ pípé ẹ̀dá wọn máa ná. Gbogbo àwọn tá à ń ṣe òmìnira 2022, ọjà mua là ń ná. Ọjà àlùbáríkà ni. Ẹni tó bá ti ń ṣe òmìnira 2022 tó dúró déédéé, tó dúró dáadáa, àwọn ni wọ́n rí àlùbáríkà abẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń torí pé kó máa fi mú àkáwó, òun ló fi ń ṣe ètò lórí mua lójoojúmọ́ tí ń bú mua, wọn ò ní rálùbáríkà abẹ̀ jẹ. Àṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ọlọ́run bá yóò bá mi dúpẹ́ fún gbogbo yín. Ènìyàn láṣọ tèmi. Bí mo bá ti rénìyàn, ara mi á yá gágá. Èèyàn láṣọ mi. Gbogbo yín pátá, aṣọ yín ò ní fàya. Aṣọ yìí, aṣọ ìdùnnú tẹ́ ń gbé wọ̀ mí pẹ̀lú àṣẹ Ọlọ́run, èyí tó máa wo àwọn ọmọ yín yóò jù bẹ́ẹ̀ lọ ní ti dáadáa. Wọlá la ilaha illallah, wọlá àpapọ̀ àwọn ẹni Ọlọ́run. Àní ẹ fẹ́, àní ẹ kọ̀, àgọ́ mua òun yóò dá díẹ̀ gbogbo yín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, gbogbo ẹ̀ ń tẹ́ ń fi mua, tẹ́ fi ń ká owó, tẹ́ ń sọ̀rọ̀ mua láìdáa, ẹ mẹ́pẹ́ ń promote mua ni. Mua ò sì ní jábọ́ láéláé. Torí pé kí ni, gbogbo ẹni tó bá ti fi orúkọ rẹ̀ tán fi fún un ní owó tó ń sọ̀rọ̀ mua ẹ̀ láìdáa, gbogbo tó yẹ kó ní láàárọ̀ àtọ̀sán àtalẹ́, Ọlọ́run bó fi jogún ẹ̀ fún mua. Mua ń bọ̀ pẹ̀lú adélé o. Ikú tẹ́ ẹ̀ bá kú.
Mo fẹ́ sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, tí Adélé bá ti ń bọ̀ Yorùbá láde bí àti Adélé lájọ máa wọlé.
À ń retí.
Wọ́n wá gbèrú sí wọn. Ojú àwọn làwọn fi gbẹ̀bẹ̀. Wọn ò fẹ́ lẹ́yìn lórí wọn. Wọ́n ń bọ̀ pẹ̀lú Adélé sí Yorùbá land. Àjọ máa dé ni. Àjọ máa wọlé Yorùbá ni. Àwa bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn láti lè ṣe ohun gbogbo tó yẹ ká ṣe. Láti lè handle and submit blueprint ọmọ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi àti Adélé jọ máa wọ Yorùbá land ni. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, kò sí wàhálà, ìbẹ̀rù sí, ìfòyà sí. Ọlọ́run àtìlẹ́yìn mi, Ọlọ́run ìgbẹ́kẹ̀lé mi. Wọ́n bọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ gbogbo ìtàn sọ láti jẹ́ wà lórí wọn ṣe àwọn ẹ bá rí. Ó ti dé Land pẹ̀lú àtìlẹyìn náà ní àìpẹ́. Ẹgbẹ́ lágbára tó náà.
Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, bíbọ̀ wá sí ìlú olómìnira ilẹ̀ Yorùbá kò ní di ohun ìbànújẹ́ fún gbogbo wa. Ẹ dé láyọ̀ àtàlàáfíà. Ìjọba adelé ń bọ̀, ẹ fọkàn balẹ̀.
Ìjọba adelé, ìbàlẹ̀ ọkàn fún gbogbo orílẹ̀-èdè Yorùbá, ìtura fún gbogbo orílẹ̀-èdè adúláwọ̀ gbogbo. A dúpẹ́ lọ́wọ́ ọba mi òkè tó sọ wá dòmìnira lásìkò yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́ mi, kò kàn wá o. Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè location 9 ò kàn wá rárá. Ìdí tó fi dàbí ẹni wípé à ń rí fìrìfìrí ẹ̀ ní wípé torí páwọn adelé wa ò tí ì wọlé ni. Táwọn adelé wa bá ti wọlé báyìí, ohun gbogbo ló máa padà bọ̀ sípò. Wíwọlé adelé ló máa mú ìtura wá sórílẹ̀-èdè Yorùbá pátápátá. Kò sóúnjẹ nílùú òní sí lórílẹ̀-èdè tiwa. Táwọn adelé wa bá ti wọlé, oúnjẹ máa pọ̀ jántírẹrẹ. Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ń kọ́ fáwọn ọmọ iléèwé ọ̀pẹ́ rẹ̀ àtàwọn àgbààgbà tí wọ́n bá tún fẹ́ kàwé sí i ní ògbédè Yorùbá ò sí níbẹ̀. Orílẹ̀-èdè Yorùbá níbi tí èdè wa ti máa níyì, níbi tá a ti máa máa gbé àṣà wa lárugẹ ni. Mo ní wíwọlé àwọn adelé wa lohun gbogbo máa sùn wá bọ̀. Ní kété táwọn adelé bá ti wọlé, ọ̀nà ọ̀dà ò sí lórílẹ̀-èdè Yorùbá mọ́. Gbogbo ọ̀nà wa tó ti bàjẹ́ pátápátá, ṣe bóun náà ni wọ́n máa tún ṣe. Àwọn ìyálọ́jà wa, wọ́n á máa rí òwò ṣe, wọ́n á sì máa tàtà jèrè ọjà. Ní wíwọlé adelé, gbogbo àwọn ọjà wa pátápátá la máa tún ṣe tó máa dùn wò lójú. Báwọn adelé bá ti wọlé, ìgbádùn jantirẹrẹ ni fún tẹrú tọmọ. Mo ní wíwọlé adelé sẹ́ẹ̀, ilé ìwòsàn ọ̀fẹ́ fọmọdé àtàgbà, àwọn aláboyún wa wọ́n máa rí ìtọ́jú tó péye, tàwọn tọmọ tuntun tó ń bọ̀, ọmọ tuntun jòjòló. Ẹ jẹ́ ṣe gbére ká gbé àwọn adelé wa wọlé. Ní gbígbé wọn wọlé, òun nìtura fi máa dé o. Adelé ilẹ̀ Yorùbá, ìdùnnú gbogbo ọmọ adúláwọ̀ pátápátá, torí pé ní kété tí adelé bá ti wọlé, òmìnira dé tán pátápátá po nìyẹn. Adelé orílẹ̀-èdè Yorùbá, àní tá adelé bá ti dé, iná ń lọ lórílẹ̀-èdè wa ò sí mọ́. Iná tó mọ́lẹ̀ rekete la máa máa lò lórílẹ̀-èdè Yorùbá. Ní wíwọlé adelé sẹ́ẹ̀, omi tó mọ́ gara lójúlé sójúlé. Àlómi ládùúgbò wa ò sí, torí pé omi ìjọba tó mọ́ tòun tàlàáfíà la máa máa mu. Omi ìyè ní Yorùbá pè é. Àní ní wíwọlé adelé sẹ́ẹ̀, à ń jínigbé òní sí lórílẹ̀‐èdè Yorùbá, à ń fipá báni lò láéláé, ó di kárin kẹsì, a ò tún gbòòrò rẹ̀ mọ́. Ní kété táwọn adelé wa bá ti wọlé, àwọn ẹrú wa ń jọba lórílẹ̀‐èdè wa ò ní sí mọ́. Àwa la máa máa ṣàkóso gbogbo ohun tó bá ti jẹ́ tọmọ Yorùbá pátápátá porogodo. Owó wa tó wà ná, àá máa gbádùn Yorùbá. Tọmọdé tàgbà, ẹ súnmọ́ bí ẹ gbọ́, ẹjá pawọ́pọ̀ ká gbé àwọn adelé wa wọlé ni. Adelé ló lè ṣe o, kò tún sí míì. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí, ohun tó ń ṣẹlẹ̀ ní location 9 ò kàn wá. Ṣebí lọ́jọ́ ọjọ́ síta sọ fún wọn wípé kí wọ́n wá kán jẹ́ kájọ jìjàǹgbara. Ohun tí wọ́n fi dá wa lóhùn ni wípé ká jẹ́ kọ́mọ àwọn kọ́kọ́ ṣe é ná. Bọ́mọ àwọn bá ti ṣe tán, àwọn wá mọ ohun tó kàn o. Ọmọ wọn wọlé tán, gbogbo wọn ló lulẹ̀ gbìí. Ó lulẹ̀ tán, wọ́n wá ń rò lérò wípé bóyá wọ́n ń padà bọ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Irọ́ ńlá gbu ẹ̀tanra yín ni òfúùtù fẹ́ tẹ̀ ọjọ́ kejì ọjà. Ìgbà tíjà yìí bẹ̀rẹ̀, níbo ni gbogbo yín wà? Tó bá ṣe wípé àwọn tó fẹ́ kó wa lọ sọ́kù ẹrú lọ́jọ́ kìíní àná, tó bá ṣe wípé wọ́n rí ṣe ni, kí ni Yorùbá ọba máa wí nírú àsìkò yìí? Ẹ wí fún mi. Ọba mi òkè tó ti mọ̀ gbẹ̀yìn láti bẹ̀rẹ̀, ó ti mọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ kó tó gbé mú àdìde, ó fi pamọ́ ní tẹ́lẹ̀ láti lè jẹ́wọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba alágbára, torí pé ó mọ̀ wípé táwọn ọ̀bàyéjẹ́ yìí bá mọ̀ láti bẹ̀rẹ̀ wá, ó ṣeé ṣe kí wọ́n yí mú àlọ́kàn padà ni. Ṣùgbọ́n lásìkò tọ́lọ́run fẹ́ gangan, lásìkò yìí gangan tọ́lọ́run ọba mi ti yàn ló gbé mú àkálẹ̀ wípé ọmọ ọyá gbéra, àsìkò títọ́, ìwọ ni Joshua, àsìkò yìí tó máa gba gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá kúrò lóko ẹrú tí wọ́n ti ń sìnrú.
Ẹ wo bí wọ́n ṣe ń lo gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé àfi bí ẹrú. Ẹ wá wo bọ́mọ aládé ṣe ń ṣiṣẹ́ bí ẹrú káàkiri. Ọmọ ológo ó wá dọmọ olódo nítorí àìbìkítà orílẹ̀-èdè. Ọpẹ́ f'Ẹlẹ́dùmarè tó gbé mú àdìde fún wa. Màmá, ikú ò ní pa yín o, àrùn ò ní sọ yín lọ́jọ́. Ẹ máa pẹ́ láyé, bí pẹ́pẹ́ ti ń pẹ́, ẹ máa fewú parí bẹ́ẹ̀ lẹ máa ferìgì jóbi. Igba ọdún báyìí ọdún.
Igba ọdún báyìí ọdún kan ni. Àní mú àdọjà fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àwọn mídíà wèrè tó kù. Àníṣe ẹ tún múra sí i kẹ́ ẹ máa bú múà, kẹ́ ẹ máa sọ̀rọ̀ múà dáadáa, torí pé kẹ́ ẹ lè bá a jèrè iṣẹ́ ọwọ́ yín. Torí tẹ́ ẹ bá bú múà, ẹ lè jẹun. Tẹ́ ẹ bá bú múà, ẹ lè mú. Ẹ rí báàgì 500,000 rà mọ́ nísìnyí, ojú ti tì yín. Torí ẹ̀ lẹ fi tètè wá tún múra sí i. Ètò ẹ wí lánàá kò dá nǹkan kan fún múà. Ẹjọ́ yín rè, ẹ máa wí bẹ́ẹ̀ káàkiri. Gbogbo ẹni tí ò bá ti tijú kó bá síwájú, kó máa retí ẹni tí ó mọ̀ bú náà. Ẹni tó sì tún ń bú yín kò ní gba ẹ̀san kankan, torí pé Ọlọ́run bá ń fi ṣe ẹ̀san fẹ́yìn tẹ́ ń bú yẹn. Igi mú jìnnà sórí, o ò lè sọ pé ìwọ la síwájú fèmí. Nínú gbogbo ọmọ ejò ọ lọ, mi ì fi ṣègbéraga. Ibi tó wà yẹn kì í ṣe àkọ́rí ojú fáwa. Ilé dùn gbé la fi sọ pé à ń bọ̀ wá gbélé. Ìjọ wọn bá kàtàkà ń bímọ. Àkọ́bí mi gan yóò tíré ní ẹ̀bọ́n ṣe ń lo ayé ni, á tó sọ pé ìwọ. Ìwọ mo fẹ́ yẹ kó o mọ kinní kan. Gbogbo ẹ̀ ń tẹ́ ẹ sọ mú àdọjà, a kí yín kúṣẹ́. Ẹ máa ná kẹ́ ẹ máa ná. Ẹ tí pọ̀ tó, ẹ tún lọ pọ̀ sí wa. Ojú yín fẹ́ já. Ẹ lẹ́ fún mua ní oṣù 3, ẹ yí ọ̀rọ̀ yín po. Àròbíà oṣù 3 tẹ́ ẹ fún mua, onípẹ́ kó document jáde, gbogbo owó tán lẹ́ ná, estimate tí wọ́n lẹ́ tán ní kẹ́ wá ṣe láròpẹ́ fún mua ní gbèdéke pé tó bá di lẹ́yìn oṣù 3 yẹn yóò kó gbogbo ẹ̀rí jẹ́, gbogbo àwọn owó tán lẹ́ gbà wọlé, tán lẹ́ gbà lẹ́yìn ẹ̀ kó jáde. Àmọ́ ẹ̀pẹ́ ń sọ pé ẹ padà wá yí sí pé oṣù 3 ti pé, mua ò ṣe kí ni, mua ò jáde, Adelé ò jáde. Ṣé mua bá yín dá àsìkò kan pé Adelé máa jáde? Kán sọ fún ẹ̀yin olórí burúkú olòṣì. Ẹ̀yin aratamọ́rayọ̀, ẹ̀yin pamínkú tí ń ṣe tó ń sorí bẹ́ńbẹ́ sọ́kọ, ẹ̀yin tẹ́ ń gbé ìyá ọkọ yín síta, tẹ́ ń gbé bàbá ọkọ yín síta, ẹ̀yin pamínkú obìnrin, ìyàwó alálùbọ́sà, ẹni tí wọn ò bá tà kán fi ràtùpà ó lóun àjítaná wò. Gbogbo yín pátá ìfimú nìyẹn tó fi ní tábà. Ẹ gbé e wò, ẹ yẹ̀ ẹ́ wò, irin ó wúwo ju ke lọ. Àníṣe ẹ sọ mú àdọjà, ẹ máa ná ǹṣó. Ẹ tí ì pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Mú èsẹ̀gbẹ́ ìyáláyà yín o, tó rà ti gbọ́ gbogbo òtán yín. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n lọ́jà tó bá kùtà ní mọ́ńdórí rédíò. Ọjà mua ó wá ti di ọjà tó ń flow káàkiri social media, àtẹlẹ́nu pẹ́ẹ́pẹ́ Àtẹlẹ́nu pẹ̀rẹ̀rẹ̀, àtẹlẹ́nu sọ́gínní, gbogbo wọn pátá ni wọ́n sọ MOA di àgúnmu òwò. MOA máa báṣẹ́ ẹ lọ, iṣẹ́ rẹ ń tẹ́ wa lọ́rùn. Ìwọ nìkan la rí lẹ́ni tó jẹ́ pé ń sòdodo, àní kó jẹ́ àfọ̀ṣẹ tàbó jẹ́ olúgbòhùn ló ń lò tó fi ń bá wa sọ̀rọ̀. Ó tẹ́ wa lọ́rùn, a gbà bẹ́ẹ̀. Ṣé bó tiẹ̀ ń gbójú jáde, ó wá ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tiẹ̀ yàtọ̀ fáwọn tó jẹ́ pé à ń baṣẹ́ lọ tí wọ́n sì ń ba gbogbo ayé ọmọ Yorùbá jẹ́ torí tí wọ́n jẹ. MOA ó ti lọ, ó kọjá wọn référéfé. MOA kọjá ẹni àbùkù. Gbogbo ẹ bá mi pé MOA, MOA, ó ti lọ, tiẹ̀ pọ̀ jù.
Adélé orílẹ̀-èdè Yorùbá, tètè máa bọ̀ wá. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022 tí ń retí yín. A ti ń fojú sọ́nà láti rí gbogbo àwọn adelé wa pátápátá porogodo. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, mo kí wa kú ojú lọ́nà màmá wa tó ń bọ̀ láìpẹ́, Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá, tí wọ́n máa sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè Yorùbá. Ní kété tí màmá bá ti dé, ìjọba Yorùbá bẹ̀rẹ̀ nìyẹn. Màmá àwa ọ̀dọ́, màmá tó ń fẹ́ oríire fún gbogbo mùtúmùwà, màmá tó ń sọ̀rọ̀ tó ń ṣe bẹ́ẹ̀, talk and do. MOA ni mo ké sí. Àwọn kì í figbá kan bọ̀ kan nínú. Ohun tí wọ́n bá máa ṣe ni wọ́n máa sọ. Wọ́n yàtọ̀ sáwọn tọ̀hún. Àwọn tọ̀hún ló máa sọ̀rọ̀ la ò ní bá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ MOA kọ́. Tí MOA bá sọ fún yín wípé àárọ̀ la wà, bẹ́ẹ̀ náà lórí gẹ́lẹ́ o. MOA kì í parọ́, kìlẹ̀ sọ̀rọ̀ sẹ́yìn. Ẹni Ọlọ́run bá ti dúró tì, ẹnìkankan ò gbọ́dọ̀ bá àforígbárí láéláé. Àpáta ayérayé ni MOA, tẹ́nìkankan ò lè bá figagbága. Mo fẹ́ kí gbogbo mùtúmùwà ó mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin bloggers sọnù, gbogbo ẹ̀yin olóṣèlú oníjẹkújẹ tẹ́ ẹ sọ wípé ó ṣe jókòó sílùú òyìnbó tó ń pàṣẹ lórílẹ̀‐èdè Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́, MOA ń bọ̀ láì jìnnà. Bí olè lóru ládélé máa dé o. Ìgbà tí MOA bá máa dé, kò sẹ́ni tó máa yé. Ṣàdédé la máa kàn déédéé ní péjọba orílẹ̀-èdè wa ti bẹ̀rẹ̀ ni. Ẹ bá mi sọ fún gbogbo àwọn ọ̀jẹ̀lú kí wọ́n máa palẹ̀ mọ́ sílẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Adelé wa ń bọ̀ láìpẹ́ nígbà tá a máa bẹ̀rẹ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá wa. Ẹ má gbàgbé o, màmá wa Tọ́kàndù náà ń bọ̀ pẹ̀lú. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ ti múra sílẹ̀? Tíjó tayọ̀ tẹ̀ríntọ̀yàyà la máa fi pàdé Mọ́remí orílẹ̀-èdè Yorùbá tiwa. Ẹ́sítérì tọ́lọ́run gbé dìde fún ìran yìí, àní Joshua tó ń kó wa lọ sílẹ̀ ìlérí ni mò ń perí ẹ̀. Ẹ bá mi kí màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí. Àdúró tọlọ́run kì í kúkú jogún òfo. Màmá, ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ẹ béèrè lórí ìkànnì lọ́jọ́sí wípé ṣáwọ̀ ọ̀dọ́ ò ní já yín kulẹ̀ láéláé, ọ̀dọ́ ò ní já mú àkulẹ̀ kankan. Ògo adúláwọ̀ lẹ fẹ́ gbé dìde, màmá, ẹ ò ní wọlé láìròtì. Gbogbo ọ̀dọ́ ti ṣe tán o. Èmi pẹ̀lú gbogbo àwa ọ̀dọ́ sọ̀rọ̀ pátápátá wípé gbọ̀ngbọ̀n la ló lọmọ Onítìrí, gbọ̀ngbọ̀n la wà lẹ́yìn màmá wa. Ọ̀dọ́ tó bá sọ wípé òun ò nífẹ̀ẹ́ sóhun tí mo à ń ṣe, ẹ sọ fún wípé ó ti lárùn ọpọlọ. Ta ló wá sáyé tí ò fẹ́ rógolo? Ẹ wí fún mi náà, kò sí. Màmá, a ti ń retí yín lọ́jọ́ tó pẹ́, tẹ̀yìn tàwọn adélé. Ẹ̀yin gangan la mọ̀ gẹ́gẹ́ bí jagunjagun tó kójú òṣùwọ̀n.
Àní jagunjagun tó ṣetán láti yọ ìran rẹ̀ kúrò lóko ẹrú pátápátá ni. Ẹ̀yin yàtọ̀ sáwọn alẹ́nu lásán tí wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ offer. Talk and do, màmá. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, abiyamọ tòótọ́ tí ń fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ pọnmọ. Ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè wa, màmá, ẹ ò ní ṣubú lójú ìjà. Akọni obìnrin tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní MOA. Ó ṣiṣẹ́ akin, ó dúró gbọ̀ngbọ̀n, obìnrin kan ṣoṣo tó ju ẹgbàágbèje ọkùnrin lọ ní. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń gbọ́ Chief Mrs Modúpẹ́ Onítìrí, ẹ máa fi dàálẹ̀ gàràgà. Ọmọ Onítìrí ṣe bẹbẹ nílẹ̀ Yorùbá. Ó kó gbogbo petition wa pátápátá, ó sọ ọ́ di òmìnira fún gbogbo ọmọ aládé, ó sọ ọ́ di òmìnira fún gbogbo ọmọ káàárọ̀